Strategic in their operations.
Wọ́n jẹ́ ẹni tí ó gbọ́n gan bí wọ́n ti ṣiṣẹ́ wọn.
Child of God, no matter how you speak in tongues,
Ọmọ Ọlọ́run, bó ti kọ́ sẹ́láì sọ àsọtẹ́lẹ̀ tó, bó ti kọ́ sẹ́láì gbàdúrà tó,
no matter how you pray, for everyone that wants to be free from satanic chain
wọ́n tẹ́ kó fẹ́ bọ́ kúrò nínú sọ́wọ́ síkẹ́sẹ̀ Sàtánì tàbí kúrò ní gbogbo Sàtánì, Àwọn ìlànà kan wà tó yẹ kó o tẹ̀lé.
or satanic bondage, there are principles you must follow. One of the reasons why our prayers are not effective
Wọ́n tó yẹ kó fà tẹ́ pé àwọn àdúrà wà fi náà gbà dáadáa lélẹ́yìí,
is because we do not understand principles.
Torí pé àwọn ìlànà gan kò tiẹ̀ yé wa.
I told us on Sunday, for you to be strategic or for you to overcome spiritual warfare,
Sọ fún ọlọ́jọ́ ìsinmi, kó o lè jẹ́ tó mọ ipá àbí bó ṣe lè borí ogun ti ẹ̀mí,
consecration is a must.
Ìyára ẹni sọ́tọ̀ ó jẹ́ dandangbọ̀n.
You will be wasting your time fighting or praying
Wọ́n máa fi àkókò ẹ̀sùn pé òun gbàdúrà náà, òun gbàwẹ̀, òun jà káàkiri
if you don't understand consecration.
Tí ò yé ìyàsímọ̀ bá lè tí yí ọ dáadáa.
If you are following me, say, "I hear you."
Sọ pé mo gbọ́ ẹ.
Are you still here?
Ṣé ẹ ṣì wà níbí yìí?
If you are here, say, "I'm here."
Sọ pé mo wà níyìn.
Battles are real.
Ogun ó wà ní tòótọ́.
For you to see the end of your battles,
Kí wọ́n kó o tó lè rí òpin ogun rẹ.
I told you on Sunday, one thing you must know and do
Fún ọ lọ́jọ́ ìsinmi, ohun kan tó gbọ́dọ̀ mọ̀ tó gbọ́dọ̀ ṣe ní eléyìí, Òun ni yíya ẹni sí mímọ́.
is consecration. If you do not understand the power of consecration,
Tí agbára ìyàsọ́tọ̀ tó bá yé ọ, báwo ló ṣe ara sọ́tọ̀ bákan náà
how to consecrate yourself before, during battles, and after battles, you become a casualty.
ní àárín àṣọjà àti lẹ́yìn ogun àbí lẹ́yìn ogun, Wàá di ẹni ìjẹ́ o.
You can pray all night for 3 hours, 4 hours.
Ẹlẹgbẹ́ gbogbo òru gbàdúrà fún kẹta kí má dákẹ́ má dá dúró.
As long as consecration is lacking in your life and prayers,
Ayé pé kò sí ohun tá a fi ń fara ẹni jì níbẹ̀ nínú ayé rẹ àti àdúrà,
your prayers will become echoes in the spirit.
Àdúrà yẹn wá da ohun tí ó ní ohun tó lọ sókè nínú ẹ̀mí.
If you are following me, say, "I hear you."
Sọ pé mò ń gbọ́ ọ.
It cannot work
Kò lè ṣeé ṣe
because the power that invaded your life,
tó dàgbé tó gbọ́dọ̀ mọ̀ mú ayé rẹ yìí,
the person that brought that wickedness to your life,
ẹni tó mú ìṣèké wá sínú ayé rẹ,
did some measure of consecration
ó ṣe àwọn ìfarajì kankan
for any attack to prosper in your life.
fún ogun kankan tó ṣiṣẹ́ nínú ayé rẹ.
They also consecrate themselves.
Wọ́n di ara wọn sí mímọ́ bákan náà ni.
I told you before that any attack you see in your life today
Sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo àwọn tó nínú ayé nísinsìnyí kò kàn wá lọ́jọ́ yẹn o.
did not come that day. It took years of preparation.
Ọ̀pọ̀lọpọ̀ ló fi gbéra rẹ̀ dì.
Sometimes 5 years, sometimes 6 years, sometimes 7 years.
Ìgbà mìíràn ọdún 5, ìgbà mìíràn ọdún 6, ìgbà mìíràn ọdún 7.
And once they hit you with that arrow, and the arrow prevail or prosper, it didn't happen that day.
Tó bá ti lè gbá ọ báyìí pẹ̀lú ọfà yìí, tọ́fà yìí wá borí, tó wá ṣe rere, Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o.
It took them years of preparation.
Ó ń fún wọn, ó ń wá ọdún tó pọ̀ láti gbáradì.
While they were preparing themselves.
Wọ́n ti ń gbáradì fún ara wọn yìí.
While they were preparing themselves, consecrating themselves, we are watching television, we are watching Instagram, we are watching TikTok, we are on social media.
Wọ́n ti ń gbáradì fún ara wọn. Wọ́n yára wọn sí ọ̀tọ̀. À ń wo amóhùnmáwòrán. À ń wo Instagram. À ń wo TikTok. Wà lórí social media.
5 hours, 6 hours.
Fún wákàtí 5, wákàtí 6.
But they are monitoring you, monitoring your weaknesses.
Ṣùgbọ́n wọ́n ń tọpinpin ayé rẹ. Wọ́n ń tọpinpin ayé rẹ àti ìgbéga rẹ.
They are preparing themselves.
Wọ́n ń gbéra wọn dì.
Sometimes they can even come to your house to come and see how far you have gone.
Gbàmí wọn lè wá sínú ilé rẹ láti wá ní bó ṣe lọ síwájú sí i.
To come and see whether you are still glued to television, whether you are still glued to social media.
Wọ́n á bèrè bóyá o ṣì ń wo amóhùnmáwòrán, bóyá o ṣì ń wo ẹ̀rọ máwòrán.
And they are getting information about your life.
Wọ́n sì ní fi ọ̀rọ̀ láti nípasẹ̀ ayé rẹ.
One year, 2 years, 3 years, and they are preparing themselves.
Ọdún 1, ọdún 2, ọdún 3. Wọ́n sì ń gbára wọn dì.
And when they are finally ready to fight you, to deal with you, there is nothing that can stop them.
Àti láti wá ṣetán báyìí láti bá ọ jìjàkadì, láti gbógun tì ọ́, kò sóhun tó lè dá wọn dúró.
Even if you bear Christian name, if you like bear Angel Gabriel or Angel Timothy, it will not stop the attack because you never prepare.
Tó bá tiẹ̀ máa jẹ́ orúkọ Kìrìsìtẹ́nì bákan náà, wọ́n fẹ́ máa jẹ́ Gabrieli tàbí Angel Timothy, kò lè dá ìgbógun tì í dúró torí ò gbáradì láti ilẹ̀ wá.
And you cannot overcome the battles you are not prepared for.
O sì ní lè borí àwọn ogun wọ̀nyí torí pé ò gbáradì fún wọn.
You cannot overcome a battle you are not prepared for.
O ò lè borí ogun tí o ò gbáradì fún.
A battle will always take you by surprise because there is no adequate preparation.
Ogun á kàn déédéé dé lójijì ni torí kò sóhun tó fi gbára rẹ dì.
Many things that once you are born again,
Ọ̀pọ̀ tó yẹ pé ńgbà tá a bá ti di àtúnbí, ó ti tán o.
that's all. When you are born again, that's the beginning.
Bá ti di àtúnbí, òun gan ní ìbẹ̀rẹ̀.
It's the beginning of a journey to spiritual maturity, to knowing God,
Ìbẹ̀rẹ̀ ìrìnàjò kan lélẹ́yìí lọ sí ìdàgbàsókè nípa tẹ̀mí, láti.
Láti mọ Ọlọ́run.
and to walk in holiness and righteousness.
Láti máa rìn ní ìwà mímọ́ àti ní òdodo.
Being born again qualifies you to enjoy the benefit of the kingdom.
Jíjẹ́ àtúnbí ó jẹ́ kó ní àmúyẹ láti gbádùn àwọn àmúyẹ tí ìjọba ọ̀run.
But you must find out the principles of the kingdom so that you can enjoy the benefit of the kingdom.
Ṣùgbọ́n gbọ́dọ̀ wárí àwọn ìlànà tí ọ̀run yìí kó o lè gbádùn àwọn àmúdùmúdù tó wà nínú rẹ̀.
The children of darkness are not playing, but we are playing.
Àwọn ọmọ òkùnkùn wọn ń ṣeré o, ṣùgbọ́n àwa ń ṣeré.
And we are wondering, despite my years of Christianity,
Àwa ń yà wá lẹ́nu. Bí mo ti jẹ́ Kìrìsìtẹ́nì láti ọdún tó ti pẹ́ wá, kí ló dé tí mo tún rí báyìí?
why am I still like this? What price are we paying to see the hand of God upon our lives?
Àwọn ìdíyelé wo ni à ń san láti rí ọwọ́ Ọlọ́run lórí ayé wa?
What price are we paying to dismantle darkness in our family?
Ìdíyelé wo ni à ń san láti bá kí òṣùkú nínú ìdílé wa kó tẹríba fún wa?
We are doing the same thing every day,
Ohun kan ṣe là ń ṣe lójoojúmọ́ ṣá.
expecting to see different results.
A lè fẹ́ rí èsì tó yàtọ̀ síra wọn.
That is what psychologists describe as insanity.
Òun la àwọn tó ń mọ̀ nípa òye sọ pé ó jẹ́ ìdí wèrè.
Doing the same thing and expecting different results.
Ṣíṣe kan láti máa rí pé ìyẹn ti retí èsì tó yàtọ̀ síra wọn.
You sleep, you wake up, you eat. You sleep, you wake up, you eat.
Ó sùn, ó jí, ó jẹun, ó sùn, ó jí, ó jẹun.
And you are expecting manna to fall from heaven.
Pé mánà kó tó kalẹ̀ láti ọ̀run wá bá ọ.
You are joking.
Ò ń ṣeré ni o.
You might be old before you realize that you are old.
Kó tó mọ ohun tó ṣẹlẹ̀ gan-an, wá ti wá darúgbó ní kùjẹ́kùjẹ́.
You must do something drastic.
O gbọ́dọ̀ ṣe ohun kan kíákíá.
You must be willing to come out of your comfort zone.
Wọ́n ti láti jáde kúrò nínú ibi ìtura náà.
Enough of comfort.
Ìtura yìí tó gẹ́.
Comfort will come later.
Ìtura máa wá láìpẹ́.
Let me pay the price for my future.
Jẹ́ kí n sáré sanwó fún ọjọ́ iwájú mi.
Let me go through the tough roads.
Jẹ́ kí n lo ọ̀nà tó le gan.
Let me fight now so that I will not fight in my old age.
Let me jẹ́ kí n jà báyìí. Má bàa jà ní ọjọ́ alẹ́ mi.
So that I will not struggle in my old age.
Má bàa tiraka ní ọjọ́ alẹ́ mi.
Let me inconvenience myself now.
Jẹ́ kí n sọ̀rọ̀ mi lẹ́ni tí ò lè ní ìtúsílẹ̀.
Let me go to church now.
Kí ẹ lọ sílé ìjọsìn báyìí.
Many people during vigil, they don't come for vigil.
Ọ̀pọ̀ nígbà ìṣọ́ òru wọn kì í wá.
They will on their AC in the house,
Wọ́n á wá tan amúlétutù wọn síta.
on their fans,
Gbogbo ohun tó ń fẹ́ atẹ́gùn á tàn án.
and enjoying themselves.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn ara wọn.
Breeze is blowing them.
Atẹ́gùn ń fẹ́ wọn níyìn.
Air condition is blowing them.
Atẹ́gùn ń fẹ́ wọn lọ́hùn-ún.
Some of them are even snoring.
Ọ̀pọ̀ wọn tẹ̀ tún hanrun.
They will snore and snore and snore.
Wọ́n hanrun hanrun hanrun.
The roof of the house will be shaking.
Gbogbo òrùlé ilé á máa wá mì jègèjègèjègè.
Sometimes the wife will slap them in the stomach and say, "Dear, behave yourself."
Gbà míì ìyàwó á gbá wọn níkùn. Wọ́n á ní bàbá yìí, ìwọ ṣọ́ra rẹ.
Sometimes tenants are complaining as if there is Iraq war going on in your apartment.
Ìgbà míì àwọn tó jọ ń gbé gan tó wá ń ṣàròyé. Bí ó dàbí wípé ogun Ìrákì ń ṣẹlẹ̀ lórí ibùsùn rẹ.
All the chairs are shaking because you are snoring.
Gbogbo àwọn ibùsùn ló mì kòkó torí pé òun sùn nìkan.
While the person that wants to fight you
Ẹni tó bá bàjẹ́ nígbà tẹ́ni náà bá dé,
has set fire around himself, shouting incantation for 3 hours with fire, with heat, with mosquito eating him, biting him.
tó yẹ pé òun fúnra rẹ̀ ti ná yí òun fúnra rẹ̀ ká. Tó bá bẹ̀rẹ̀ sí ń pariwo ògèrè ní wákàtí 3. Gbogbo ẹ̀fọn ń jẹ́, gbogbo ẹ̀ ń jẹ́.
He does not care about the discomfort.
Kò tiẹ̀ wá kú wọ́n síbi tó yẹ pé ó ti wá ní ìtura.
All what he cares about is that he wants to destroy this marriage.
Ohun tó fẹ́ ni pé òun fẹ́ ba ìgbéyàwó yìí jẹ́.
He wants to afflict this life.
Ìwọ ó fẹ́ dá gbógun ti ayé yìí.
He's in the bush.
Ó wà nínú igbó.
Serpents are there, he doesn't care.
Ejò kan wà bẹ́ẹ̀, kò tiẹ̀ kò tiẹ̀ ní ṣe.
He's carrying out sacrifice and ritual at midnight,
Ó wá ń ṣe ètùtù àti ẹbọ lọ́gànjọ́ òru.
dancing around T junction
Ó wá ń jó káàkiri òkúta mẹ́ta.
for 3 hours.
Wákàtí 3 ń tiẹ̀.
But you say, "I want to sleep.
Wà á ní àmọ́ fẹ́ sùn.
I want to sleep. It's night.
Mo fẹ́ sùn, ilẹ̀ ti ṣú.
I want to. I will go next time."
Ọ̀sẹ̀ tó ń bọ̀ máa lọ.
And you want to see different results in your
O dẹ̀ fẹ́ rí èsì tó yàtọ̀ nínú ayé rẹ.
It doesn't work like that.
Kò ń ṣiṣẹ́ bẹ́ẹ̀.
You must be willing to pay the price that is commensurate to what you are expecting and believing God to do in your life.
Wọ́n sì tó láti san ìdíyelé yìí. Èyí tó jẹ́ pé báyìí tó wá sọ́dọ̀ náà wọ́n bá dọ́gba pẹ̀lú ẹ̀.
The price is the key.
Ohun tó a pè ní ilé tá a ti san yìí.
And I told you what attracts a spirit to help you is sacrifice.
Ohun tó jẹ́ kí ẹ̀mí lè wá sọ́dọ̀ láti wá ràn lọ́wọ́ ní àwọn ìrúbọ.
Sacrifice your time.
Àwọn ìrúbọ àsìkò rẹ.
Sacrifice your body.
Ìrúbọ agbára rẹ.
Sacrifice your money.
Ìrúbọ ayẹwo rẹ.
Sacrifice everything you have.
Ohun tó ní ìwọ ṣèrúbọ rẹ̀.
And once your sacrifice is acceptable to that spirit,
Tó bá ti gba ọrẹ rẹ lọ́wọ́ rẹ lọ́tọ̀ọ̀dọ̀ àwọn ẹ̀mí yìí, wọ́n á wá wá fún ìrànlọ́wọ́ rẹ.
they will come for your assistance. When Abel offered sacrifice to God, he came to God as a sweet smelling savor.
Nígbà tí Ábẹ́lì ṣe ọrẹ sí Olúwa, ó wá sọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí òórùn dídùn láti òkè wá.
And God came down.
Ọlọ́run wá sọ̀kalẹ̀.
When Noah offered sacrifice to God,
Nígbà tí Nóà ṣe ẹbọ sí Ọlọ́run bákan náà,
the Bible said God remembered Noah.
Bíbélì sọ wípé Ọlọ́run rántí Nóà.
And he said, "I will not destroy the earth again with water."
Ó ní mi ò tún ní fi omi pa ayé rẹ́ mọ́.
Sacrifice is powerful.
Àwọn ìrúbọ ó lé agbára gan-an.
You must be willing to pay the price.
Ṣetán láti san ìdíyelé.
If you are following me, say, "I hear you."
Sọ wípé mò ń tẹ̀lé ọ.
For you to be loose from your bound,
Kí a tó lè yọ ọ́ jáde kúrò nínú ìgbèkùn yìí,
there are two enemies you must fight.
Ọ̀tá méjì ọ̀tá gbọ́dọ̀ gbógun tì wọ́n dáadáa.
These enemies are so important.